Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni ìyá. Kí ni characteristics of a good mom? Kí ni àwọn èèyàn máa fi ń rí pé ìyá gidi nìyá yìí? First thing ni pé ẹni tí ó bá ṣe ọlọ́kọ̀yàn wá sílé ayé yìí, ó ní láti jẹ́ ẹni tó jẹ́ pé ó ready láti tọ́jú olúwẹ̀, láti tọ́yàn sí ọ̀nà tó tọ́ àti tó yẹ. Ó ní láti jẹ́ olóòótọ́ ènìyàn. Ó ní láti jẹ́ ẹni tó strong, tó yẹ pé ó máa fi ọ̀nà hàn yàn pé eléyìí bó ṣe ń ṣe ilé ayé rèé. Ó ní láti wà níbẹ̀ fún yàn. Ó ní láti support èèyàn emotionally ni o, financially ni o, physically ni. Wọ́n máa wà níbẹ̀ fún olúwẹ̀. Á jẹ́ ẹni tó yẹ pé èèyàn lè bá sọ̀rọ̀. Á jẹ́ ẹni tó yẹ pé ẹ̀rù ẹ̀ kò ní máa ba ènìyàn láti bá sọ̀rọ̀. Òun náà, ìyá yẹn á jẹ́ olóòótọ́ èèyàn, á fa èèyàn mọ́ra. Á kọ́ èèyàn ní ìlànà Ọlọ́run láti ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, láti mọ ohun tó da àti ohun tó ò da. Á lay good example fún èèyàn. A lot of us are lucky ta ní irú ìyá bẹ́ẹ̀ yẹn, torí kì í ṣe pé èèyàn lọ sí school náà to learn how to be a good mom. But ìgbà míì tí èèyàn bá rí nǹkan tí ìyá ẹ̀ ń ṣe, ìyá tó bí olúwẹ̀ tó ń ṣe, sometimes ọmọ náà ó máa emulate ẹ̀ tóun náà bá bímọ. Ìgbà míì náà ọmọ míì ó máa depart from it. Ọlọ́run má mú wa. But some of us, some of our mothers are toxic mothers. Wọ́n ń ṣe ìyá tó yẹ pé èèyàn lè fi yangàn. And toxic ní òyìnbó mean májèlé, but mi ní lo májèlé. Nǹkan tí mo kàn máa sọ ni pé àwọn ìyá mi, wọn kì í ṣe ìyá. Maybe wọ́n kàn bí èèyàn ni, but látijọ́ tó ti bí èèyàn, kò sí any good impact tí èèyàn lè rántí nípa wọn. Àwọn ìwà míì tí àwọn ìyá míì máa ń ní ni pé emotionally wọn ò ní síbẹ̀ fáwọn ọmọ wọn. Tara wọn ló máa máa dù. A lot of ìyá ló jẹ́ pé tó bá bímọ sílẹ̀, wọ́n máa gbé àwọn ọmọ yẹn sílẹ̀ ní wọ́n ti bá tiwọn lọ. Ó lè jẹ́ ẹlòmíì ló máa raise àwọn ọmọ yẹn. Ó lè jẹ́ ọkọ ló máa dá nìkan raise àwọn ọmọ yẹn. Àwọn ìyá míì wọ́n wà ńbẹ̀ náà, ṣùgbọ́n ó dàbí ẹni pé wọn ò sí ńbẹ̀ because kò sí nǹkan tó ń ṣe fún yàn. Ìgbà tí wọ́n wà ní kékeré, hardly nìyàn máa fi rí wọn, wọ́n á ti bá tiwọn lọ. Ojoojúmọ́ ìjà ni pẹ̀lú bàbá olúwẹ̀. So kì í ṣe pé olúwẹ̀ náà ní strong bond pẹ̀lú wọn. Àwọn ìyá míì wọ́n máa ń abuse ọtí. Ẹni tó bá dẹ̀ ti mu ọtí yó, báwo ló ṣe fẹ́ tọ́jú yàn? So those are the traits of a toxic mom nígbà míì, because ẹni tó bá ti yó, kò sí bó ṣe lè tọ́jú yàn because wọn kì í sí pẹ̀lú senses wọn mọ́. And ẹlòmíì, ìyá míì, àwọn ọkùnrin ló máa máa kó káàkiri. Gbogbo owó tí wọ́n bá ní kó fi tọ́jú yàn, àwọn ọkùnrin ló máa máa kó fún. Ìyá míì, aṣọ ló máa máa fi gbogbo owó rà, gold ló máa máa fi gbogbo owó rà, party ló máa máa lọ, ó máa abandon àwọn ọmọ ẹ̀. So all these are toxic mothers fún olúwẹ̀. Àwọn ìyá míì dẹ̀ wà tó jẹ́ pé kò sí nǹkan tí wọ́n lè bẹ sọ, wọn ò lè sòtítọ́ pẹ̀lú ẹ because àwọn fúnra wọn ò kì í ṣe olótìtọ́ èèyàn. They are not supportive, they are not honest people. So a lot of àwọn èèyàn tí wọn kì í mọ̀ yàtọ̀, táwọn náà bá dàgbà, táwọn parents wọn ò bá wà honest, àwọn náà, kì í ṣe gbogbo èèyàn, they tend not to be honest people. Ìyá mi ó máa máa wo ọmọ ẹ̀ with jealousness. A máa wò pé ó yẹ kí bóyá kò parí school ni o àbí nǹkan kan, á máa wo ọmọ ẹ̀ tí ó aspire in life, á máa bínú sọ́mọ yẹn: "Ìwọ ló jẹ́ kí n parí school, ìwọ ló jẹ́ kí n ṣe lè ẹni tó yẹ kí n bí ẹ fún kọ́ ni mo bí ẹ fún." So they bring bad, bad memories to you. They are so jealous of your achievements. Then àwọn ìyá mi, wọ́n máa ń pitch àwọn ọmọ wọn against each other. Èyí tó bá ti rí ọwọ́ mú jù lọ ló máa ń fẹ́ràn. Èyí tí kò rí ọwọ́ mú, wọ́n máa máa belittle ẹ̀, wọ́n máa máa sọ̀rọ̀ ẹ̀ ní àìda.
So all these are signs of a bad mother. Kò yẹ kí ìyá máa discriminate láàrin àwọn ọmọ ẹ̀. Ó yẹ kí ìyá wà ńbẹ̀ fún àwọn ọmọ ẹ̀, kó jẹ́ olóòótọ́. So àwọn ọmọ yẹn, wọ́n á wo qualities tó wà lára ẹ̀. Táwọn náà bá dàgbà, wọ́n á lè emulate màmá wọn. But in some cases, I've seen a lot of àwọn míì tó wà ní bí age group wá ń sìn tó yẹ pé wọn ò ní any relationship with their mom, because wọ́n máa sọ ni pé the mom is so toxic to them. A lot of them, màmá wọn ti gbé wọn lẹ̀ láti kékeré and they went back láti bond pẹ̀lú ìyá wọn, but she's not ready to bond with them. Ìyá mi kò ní ọ̀rọ̀ rẹ̀ tó fẹ́ bọ́ ọmọ ẹ̀ sọ, abuse ni. And kí wọ́n máa na ọmọ ńgbà míì is toxic, because ẹlòmíì, ẹ̀ṣẹ̀ kékeré báyìí, ìyá yẹn á ti nà ẹ́, ó lè fi belt nà ẹ́, ó lè fi kòbókò nà ẹ́. Kò yẹ kó lè tó tó yẹn, because all these memories will stay in the kids. And some mothers, wọ́n máa ṣẹ̀, wọn ò mọ bó ṣe ń sọ sorry. They might buy you stuff or things like that láti compensate of you. And àwọn ìyá mi, for donkey years, wọn ò rí àwọn ọmọ tó bí, but they are okay with that. That's the bad trait of a good mother. Ìyá bí àwọn ọmọ ẹ̀ ò lè máa gbé pẹ̀lú ẹ lójoojúmọ́, but you have to reach out to your kids. Kò yẹ kó máa bẹ̀rù láti bẹ́ẹ̀ sọ̀rọ̀, kò yẹ kó máa bẹ̀rù láti súnmọ́ ẹ, because a lot of àwọn ọmọ mi, wọn ò kì í súnmọ́ ìyá wọn. A lot of àwọn ọmọ, step mom, family members ló lè raise wọn. Ìyá wọn ti bá tiẹ̀ ló ti fi wọ́n sílẹ̀. Ìgbà míì náà, ìyá mi lè bá tiẹ̀ lọ, kó bá ọkọ jà for some reason, bóyá physical assault, or kó dẹ̀ wò pé ibi tóun lọ, òun ò lè tọ́jú àwọn ọmọ yẹn, á kó àwọn ọmọ yẹn lẹ̀. But kò sí nǹkan tó wrong for you to come back in once in a while to check on your kids, because ẹlòmíì, ó kàn máa fa àwọn ọmọ yẹn lẹ̀ ni. Wọ́n jẹ, wọn ò jẹ, wọ́n wọṣọ, wọn ò wọṣọ, wọn ò lọ sí school, wọ́n lọ sí school, kò sí nǹkan tó kàn, ti bá tiẹ̀ lọ. Kò yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Àwọn ìyá yìí ló jẹ́ pé tí àwọn step parents tó bá tọ́jú àwọn ọmọ yẹn dàgbà or family members, they come back, they are not ashamed to come and claim the glory nǹkan tí wọn ò ṣe síbẹ̀. Mo rántí basketball man kan ní Amẹ́ríkà tí bàbá ẹ̀ abandon ẹ̀, step dad ẹ̀ ló raise ẹ̀. Ìgbà tí ó wá di ẹni tó gba òmìnira, tó wọ NBA, bàbá yẹn wá padà dé, ó lóun ní bàbá ẹ̀. Ó ní no, ó lóun kì í ṣe bàbá òun. Ó lẹ́ni tó tọ́jú òun, tó jẹ́ kébi pa òun, tó fi roof sórí ilé táwọn ń gbé, tí oúnjẹ wà lórí table, uniform wà lórí table. Wọ́n ní kán òun ṣèpátá school, wọ́n sọ pé kí bàbá àbí ìyá wa rí teacher, ẹni tó tẹ̀lé òun ni bàbá òun. So a lot of times, a lot of mothers, they lost it. Wọn ò mọ good qualities. And sometimes náà, àwọn parents wọn náà, ìyá tó bí àwọn náà did the same to them. But nǹkan tá à ń gbàdúrà ni pé nǹkan tí àwọn parents wa ṣe tó jẹ́ their negative things, kò yẹ káwa náà repeat it. So if you have children, especially mothers, be there for them. Don't discriminate among your kids. Don't pitch them against each other. Wà ń bẹ̀ fún wọn. Má sọ pé torí kan rọwọ́ mú, kó máa treat wọn anyhow. Then nínà, èèyàn ò lè ná ọmọ ẹ̀ pa nítorí pé ó fọ́ àwo. Èèyàn ò lè ná ọmọ ẹ̀ pa nítorí pé ó purọ́. You have èèyàn láti teach àwọn ọmọ ẹ̀ to go the right way, because a lot of times, èèyàn kì í gbàgbé abuse. Ọmọ kékeré ló ṣòro láti ṣẹ̀jù, and that time and ìgbà tó ń abuse èèyàn, especially we that we grew up in Nigeria, then coming abroad now, we learned that that's abuse. Lójú àwọn tọ́ wa sọ́nà tó tọ́ àti tó yẹ ni. But no, èèyàn ò lè sọmọ ọmọ ìmọ́lẹ̀ ńsìn kó máa fi buckle belt nà ọ́, kó máa fi kòbókò nà, kó nà títí kí gbogbo ara bẹ́, kẹ́jẹ̀ máa bẹ̀. It's going to be in that child's memory. And irú nǹkan bẹ́ẹ̀ ló máa ń fa ìpínyà láàrin ìyá àtọmọ, because ìyá mi, wọ́n á máa fọwọ́ sí àyà wọn: "Èmi ni mo bí ẹ, ọyàn mi ló mú." So what? But you are not there for the children. Ìgbà tí wọ́n ń wẹ́n tí wọ́n máa bá sọ̀rọ̀ nípa ìgbésí ayé wọn, ó sì ń bẹ̀, ó ti bá tiẹ̀ lọ, or kò ti yó, kò ti sùn lọ, or kò ti bọ́kùnrin sá lọ. So to be a good mother, you have to be there for your kids. You have to show empathy. You have to show them the way to go. A lot of kids náà, wọ́n máa show wọn ní the way to go.
They will still depart from it, but you just have to do your best. You have to be supportive. You have to teach them the importance of self-worth. So tí wọ́n bá dàgbà, táwọn náà bá tó lé ọkọ lọ, wọn ò ní settle for less. You have to be humble. Upon all, you have to be there for your children. Kì í ṣe ìgbà táwọn ọmọ yẹn bá wẹ̀, o ti bá tiẹ̀ lọ. So àwọn nǹkan tí mo rántí nìyẹn nípa àwọn ìyá mi tó yẹ pé wọ́n máa claim glory tó kì í ṣe tiwọn. O ò ṣe síbẹ̀, o ò jẹ́ níbẹ̀ ni. Kì í ṣe ayé Nàìjíríà tó máa ní èmi mo bí ẹ, èmi mo dẹ̀jẹ̀ lé ẹ lórí. No, to be a good mother, o lè dẹ̀jẹ̀ léèyàn lórí, o lè push your heart, but you have to be there for that kid láti kékeré wọn títọ́ máa fi dàgbà. Even tó bá tiẹ̀ dàgbà tó sì wà láyé, ó ní láti tọ́jú àwọn ọmọ. Ọmọ ò kí ń dàgbà jù lójú ìyá ẹ̀. We are still babies in face of our mothers. À bá jẹ́ 40, ká jẹ́ 20, ká jẹ́ 30, ká jẹ́ 40, ká jẹ́ 60, 70, tí ìyá wa bá ṣì wà láàyè, wọ́n máa máa wò wá bí ọmọ ni. So ó yẹ ká support àwọn ọmọ wa, ó yẹ ká wà níbẹ̀ fún wọn. We can't put anybody else above our kids. Maybe yourself, because tó bá tọ́jú ara ẹ náà, o lè má lè tọ́jú àwọn ọmọ ẹ. Tọ́jú ara ẹ, then kó lè tọ́jú àwọn ọmọ ẹ. Be there for them. So nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Kì í ṣe pé ìyá pé o kàn bí ọmọ náà ń pè sọ ni wọ́n sọ pé ìyá gidi ni ẹ. No, you have to be there for your kids. O ò lè máa ṣépè fún àwọn ọmọ ẹ, o ò lè máa jealous pé wọ́n rọ́wọ́ mú, torí ìgbà tí wọ́n wà ní èjì wọn, o ò rọ́wọ́ mú. Àwọn ọmọ ẹ nìyẹn. Enjoy your children, be there for them. Ẹ wà ń bẹ̀ fún wọn, ẹ tọ́ wọn sí ọ̀nà tó tọ́ àti tó yẹ. Ẹ má discriminate, ẹ má dájà sílẹ̀ láàrin àwọn ọmọ yín, because one day you will not be here with the kids. Kí Ọlọ́run ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Peace out, ire o.